Ta ni ó ti inú ọrùn dé ọmọ lábẹ́ ẹsẹ̀ o? Torí wàá rí ọ̀rọ̀ mi tútù tí ó mú nílé ọmọ pàjá fún ara wọjẹ tó pẹ́tù ní olóòjẹ́ arọ́tú ẹ̀ bí òjò.
Afẹ́fẹ́fẹ́ bí aláìfẹ́, àjòjù kò dìde mọ́ rèwò. Gbogbo èèyàn tí bá lọ sẹ́ lóje, mo lè forí péré sọ́dún sẹ́ lóje.
Ọ̀rọ̀ gẹ́gẹ́ ni wọ́n fọwọ́ odó fọdọ́, ṣẹ́bọ̀ ọ̀rọ̀ ni wọ́n fọdọ̀ lọ́dọ̀, ọlọ́rọ̀ ni wọ́n bọ̀dọ̀ lóhùn pẹ̀tù ní pópó Yemẹtu. Ìdúró ni bàbá yín ọmọ mú kó yín, ìbẹ̀rẹ̀ lẹ́mú kó àdó. Ìyá ò dá bàbá yín lágbálẹ̀ múrí o, ọmọ pítí ajá. Rírọ̀ gẹ́gẹ́ tẹ́ rí ni wọ́n kúkú mú wọn. Ẹ̀yin ọmọdé orí òǹpé òǹpẹ̀tù kàkà kí n láyà kí n sì nẹ̀bì. Kàkà kí n láyà kí n sì nòjọ́ ọmọ pítí ajá. Bọ́sọ̀ pẹ́pọ́ lé wọn tọ́ dẹ́tẹ̀ fún. Pítí ajá ni yẹn ọmọ pàjá fún ráwọ̀ sàkìtì wọn ìlàsọ̀ ọ̀gbárò ni wọ́n jẹ́. Ọmọ òṣónú lé ọgbà lọ. Èmi ò ní sàlọ̀ fẹ́ni tí ò fẹ́ràn mi. Ẹ̀yin lọ́mọ búnibúni abẹ́ bú wọ́n ti wọ́n ti. Ọmọ rídìrídì abẹ́ rí pọ̀yẹ̀kẹ́ pọ̀yẹ̀kẹ́. Ọmọ fẹ́nifẹ́ni abì fẹ́ mọ̀rẹ̀mọ̀rẹ̀. Ara lé mi ẹ̀ ló jẹ́ ara òde àjánu. Ayé bàgbà lè rí ọ̀rọ̀ wo. Ìbálẹ̀ jánu bàbá yín sàn àbí ọ̀sán. Ọmọ tọ́rọ̀bẹ̀ tọ́rọ̀bẹ̀ o. N ò lẹ́sẹ̀ kí n mọ̀ pé wọ́n o. Ọmọ lámẹ̀ẹ́sẹ̀ tó kú lóje a. Ara òde àjánu ni wọ́n jẹ́. Afẹ́fẹ́ ń fẹ́ bí aláìfẹ́.
Àjòjù kò dìde mọ́ rèwò. Gbogbo èèyàn tó bá lọ sẹ́ lóje, mo lè forí péré tó dùn sẹ́ lóje o.
Èmi ò lẹ́sẹ̀ kí n mọ̀ pé wọ́n mọ ọmọ lámẹ̀ẹ́sẹ̀. Ẹ̀yin lọ́mọ òbí ń ta ẹ̀tù òwánú ilé o. Ọmọ òbí ń ta tù kú oògùn kí. Òpè tù òkú kí onílùú ọyọ̀ rí ọmọ pítí ajá. Orí ẹ̀tẹ̀ ńlá àmọ́ àwọn bàbá tó bẹ́yìn lọ́mọ. Ara ilé mi ẹ̀ ló jẹ́ ara tí wọ́n bí òjò.
Afẹ́fẹ́fẹ́ bí aláìfẹ́, àjòjù kò dìde mọ́ Gbogbo èèyàn tí bá lọ sẹ́ mo lè forí péré tó dùn sólóje o.
Mọ́ èèwọ̀ èèyàn òjé o. Ẹ̀yin lọ́mọ tún ọlọ́jà lódò jẹ́ ilé o. Àfijú àdàbà tí jẹ láàrin òrófó. Àfijú ẹyẹ tí mú mi lágbàdá. Tòrò ọmọ balẹ̀ náà ibì. Lámẹ́sí ọmọ pàjá fún aráwọ̀jẹ tó kú lóde etí mo dìbò mo rè é jájá.
Láti ìkànnì AIF Media.
Afẹ́fẹ́fẹ́ bí aláìfẹ́, àjòjù kò dìde mọ́ rèwò. Gbogbo èèyàn tó bá lọ sẹ́ lóje, mo lè forí péré tó dùn sólóje o.
Pìtì ajá ọmọ pàjá fún aráwọ̀jẹ lẹ́ẹ̀lójó wọn kì í jẹ́ ẹ̀gà. Òjé wọn kì í jòrófó. Ẹ má bá mi mọ̀rọ̀ rẹ bọ̀ òkú lámẹ́sí ọmọ. Apàtẹ fún aráwọ̀jẹ. Ẹ̀làmọ́kò mi ò gbọ́dọ̀ jẹ́rẹ̀ ẹ̀gà. Ajálẹ̀ fẹ́mi lóje, alẹ́ fẹ́mi lóye, bàbá ìjẹ tó kú àjánu tí mo dìbò mo rè é já já.
Afẹ́fẹ́fẹ́ bí aláìfẹ́, àjòjù kò dìde mọ́ rèwò. Gbogbo èèyàn tó bá lọ sẹ́ lóje, mo lè forí pèdè tó dùn sólóje o.
Lọ́jọ́ tí olú ọ̀jẹ̀ bá gọ́rọ́ yẹ wọ́n ayọ̀ ṣẹ̀ṣẹ̀ṣẹ̀. Ọjọ́ bàbá yín bá gọ́dọ̀ wọn ló ṣeun. Àwọn ọmọ ẹni tí ọgbọ́n ọmọ ẹni tí ọmọràn wọn nítorí ẹ̀yìn kankan ló jèlé. Ìgbẹ́ mímúnú sọgbọ́n bọ̀ mú mi ṣe ìmọ̀ràn ọmọ orí adé o. Wọ́n gbádùn bọ̀ mí lórí tọ́lá mẹ́sì àlòjẹ́ mo sì gbóyè mi gẹ́ngẹ́ tó kú àjánu máa dìbò sọ̀rọ̀.
Afẹ́fẹ́fẹ́ bí aláìfẹ́, àjòjù kò dìde mọ́ rèwò. Gbogbo èèyàn tó bá lọ sẹ́ lóje, mo lè forí pèdè tó dùn sólóje o.
Ẹ ló jẹ́ pìtì ajá ọkà rẹ̀ o. Ẹ ló jẹ́ arọ́ tí wẹ̀ o. Pìtì ajá mo kì í rẹ̀ o.
Ọmọ ẹ̀ ló jẹ́ arọ́ tí wẹ̀.
Ọkà rẹ̀ o. Ẹ̀yin ẹ ló jẹ́ arọ́ tí wẹ̀ o.
Ọmọ ajá ọkà rẹ̀ o. Ọmọ ẹ̀ ló jẹ́ arọ́ tí wẹ̀.
Ẹ ló jẹ́ tàbá ròdò jẹ́. Bàbá ròdò jẹ́ o. Lábẹ́sẹ̀ tàbá ròdò jẹ́. Àní bàbá ròdò jẹ́ o. Àwọn bàbá bóyá yá.
Láti ìkànnì AIF Media.
Ladies and gentlemen, at this time we have music from the King's Band, and then we will enjoy the life and time of Sir Folu Aremu in documentary shortly. Thank you.
Jáde wá kẹtù gbàgbà. Ó yá sọ pé Táíwò tẹ́ẹ̀tì ìbéèrè náà rí. Ẹgbẹ́ Ọláyẹmí tẹ́ẹ̀tì ìbéèrè náà rí. Ìjà fún kí màá lọ́rùn mi ò ẹni bá dúpẹ́ fọ́. Olùdóró pàdé lónìí gbogbo lójú méjì. This is another type of Nigeria movie. Ó yá olódodo dàbí o, ìgbé tí odò, ó ṣèṣe rẹ̀ jáde, nígbà kúrúkà, lóko lẹ́wọ̀, sáfì táìwò ti dé ojú ẹlẹ́gbọ̀n, bàbá sì dé pẹ̀lú ayé. Àní olódodo dàbí o, ìgbé tí odò, ó ṣèṣe rẹ̀ jáde, nígbà kúrúkà, lóko lẹ́wọ̀, sáfì táìwò ti dé ojú ẹlẹ́gbọ̀n, bàbá sì dé pẹ̀lú ayé. Ó ti ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Bàbá ṣe láṣẹ. Ẹ ti ṣiṣẹ́ yẹn bọ̀ láìlúwa. Bàbá ṣe láṣẹ pé ṣiṣẹ́ rẹ̀ bọ̀. Orí ibi tó gbà kọjá, àwọn kan gbà bẹ̀ sọ́dá. Oúnjẹ tó máa lórí lọ, àwọn kan jẹ tẹ̀lé mọ́. Ohun tó jẹ́ bàbá fún wọn, ó wá fi ṣàlàfẹ́ mi. Torí mo rà torí mo rà àlùkà ní ẹlẹ́gbẹ́ wọn ní o. Èyí ló ní Ó yá mo dúpẹ́ mo ní òòlù. Èèyàn lè wáyé wọ́n máa rí olòlú. Èèyàn lè lọ́wọ́ wọ́n máa rí àlùbá. Torí kìí ṣe fún mi. Ó bá ṣe ayé ẹ̀ ṣe. Ayérayé ẹ̀ ṣe. Ọlọ́run máa ń Ayérayé mo dúpẹ́ dúpẹ́. Ayérayé mà ṣe wọ́n ni. Ọlọ́run tí kò lójú wájú sí ni ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Ayérayé ẹ ṣé. Ọlọ́run májẹ̀mú. Ayérayé ẹ ṣé. Torí àwọn òkè ńlá yóò sì kó. Yóò gbàgbọ́dọ̀. Yóò sì kó. Ìwé mìíràn ni yóò gbàgbọ́dọ̀. Yóò sì kó. Yóò gbàgbọ́dọ̀. Ṣùgbọ́n òre Olúwa, àánú Olúwa, orí ọ̀fẹ́ rẹ̀ bí òjò, májẹ̀múra láfíà, kò ní dágbére fàyànfẹ́. Kúrò nínú ìrètí, ṣébùté ìṣẹ́, èso tó bá lóye ló bànújẹ́ mi. Àwọn òkè ńlá wọ́n sì kó. Ṣùgbọ́n òre Olúwa, àánú Olúwa, orí ọ̀fẹ́ rẹ̀ bí òjò, májẹ̀múra láfíà, ayé láyé bí òjò. Àmọ́ ti di yá púpọ̀ púpọ̀ wò tó yẹ mi. Fóun ènìyàn ni. Ìṣòro Ọlọ́run. Ọba tó dá mi ló dá gbogbo rẹ̀. Ọba tó dá mi lẹ́yìn tí ó ṣe mí lẹ́rọ̀. Yóò ṣe pàṣẹ ikú aláìlú. Ẹni rò kúrò bàbá mi. Kíyèsí Ọlọ́run ọ̀bẹ ẹ̀dá ló bá sọ. In fact, kíyèsí Ọlọ́run bóyá tó bá jọmọ ọba nítòótọ́ kò ní jọba. Àní tó bá jọmọ ọba nítòótọ́ Ọlọ́run kò ní yọ̀. Bàtí ìṣòro bá yọjú pé bàbá rú mi sílẹ̀, ó ní kò gbà mí láìpẹ́ ikú òjijì. Ó yẹ kó sọ pé bàbá tí mo ní kò má lè sí mi. Ó yẹ kí yẹ́sì Ọlọ́run wà sọ fún ayé ló. Mo tún pariwo Ọlọ́run àgbáyé. Ọlọ́run àgbáyé. Ọlọ́run tó gbọ́ ti Sunday Táíwò. Ṣèbí wa ló dojú ọ̀run. Ṣèbí wa ló dojú ọ̀run. Tó bá jẹ́ bẹ́ẹ̀ Ọlọ́run àgbáyé o. Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé kò pẹ́. Olúwa ló fẹ́ mi. Olóòlù àlókùn àbọ̀sẹ̀. Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé kò pẹ́. Ọkọ̀ wí ẹ̀. Ọlọ́run ló mú mi bọ̀.
Olóore
Kí o lè gbọ́dọ̀. Ayérayé má ló sọ mi sẹ́. Àlọ́ lọ́rùn mi kò ẹ̀
Ọlọ́run ló mú mi bọ̀. Ènìyàn sọ pé kò pẹ́. Ọlọ́run ló mú mi o. Olóore
Bóyá òkè Bóyá ló máa tẹ̀lé Jésù. Ló máa tẹ̀lé Jésù. Ọba sọ̀rọ̀ báyẹ̀ o. Ọba ṣe kọ́ bá kú. Ọba ṣe kọ́ bá kú. Ọba sọ̀rọ̀ báyẹ̀ o. Ó yá ìbàdí new dimension tí kò sọ. Ọlọ́pẹ́ ń ṣọpẹ́.
Ọlọ́pẹ́ ń ṣọpẹ́ o.
Ọlọ́pẹ́ ń ṣọpẹ́ ṣọpẹ́.
Ọlọ́pẹ́ ń ṣọpẹ́ o.
Ọmọpẹ́ mi wá.
Ọmọpẹ́ mi wá o.
Gbogbo ẹgbẹ́ àlàáfíà pátákó kí. Bísí society kí gbogbo wa. Báàbí Arẹ̀mú ló gbé wa débi Ògbómọ̀ṣọ́ ṣèkan o, Ògbómọ̀ṣọ́ ṣèkan. Ẹ jẹ́ ká tún ṣe fàájì fẹ́rẹ́fẹ́rẹ́. Bóyá bàbá ní wákàtí èyí. Iṣẹ́ ọwọ́ rẹ̀ dá. Yé bàbá ní wákàtí èyí.
Ó yá Ṣọlá àánú lẹ̀ nígbà àdé orí ọ̀. Àánú lẹ̀ nígbà àdé orí ọ̀. Ọlọ́run ló gbogbo fọ́lẹ̀. Ìmọ̀ ń ṣe mímọ̀ ọ́ ṣe. Ọlọ́jọ́ ìbí sábà gbẹ̀sẹ̀ lọ́kọ̀. Ọlọ́jọ́ ìbí ìdíyẹ yín náà. Adúpẹ́ lọ́wọ́ Elédùmarè ìrọ̀bà. Ẹ jọ̀wọ́. Ẹ fẹ́ mi pálí kan. Àlàó àbá tuntun. Àbá tuntun o. Ó yá lùgbàlùgbà. Lùgbàlùgbà. Kò sí láyé wàhálà. Alùpùpù. Pẹ̀lú pẹ̀lú. Sáyidé. I never knew you would honor me this way. I never knew you honor me this way. I never knew you honor me this way. You honor me this way. Thank you, Jesus, Baba. I never knew you honor me this way. I never knew you honor me this way. I never knew you honor me this way. Honor me this way. Bàbá mi Adéyẹmí, ẹ ṣé mo dúpẹ́. Sàdéyẹmí yé tí mo bá ròde gbogbo nílé rẹ̀. Holy I never knew you honor me this way. I never knew you honor me this way. Sàdéyẹmí, you never knew you will honor me this way. Honor you this way. Thank you, Jesus. Adéyẹmí, I never knew you honor me this way. I never knew you honor me this way. I never knew
you honor me this way. You honor me this way. I say thank you.
Ẹ̀gbọ́n mi jọ lọ́rùn ṣòro lọ́láyé mo bá ròde. Ọlọ́láyé ni mo máa. Ọkọ ló fẹ́ bèbí, bàbá sábà gbádùn rẹ̀ lóṣòdì. Ọlọ́láyé ni mo máa pè é. Jọlá oṣó ni mo máa pè é. Bóyá bẹ̀rẹ̀ mọ́lẹ̀ kó o tó fẹ́. Jọlá oṣó ni mo bá ròde. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká wá, ẹ jẹ́ ká lọ jòkó lọ. A sì máa gbádùn gbádùn ara wa o. Àgbádùn gbádùn ara wa o. A máa yọ̀bí yọ̀bí ara wa o. A máa gbádùn gbádùn ara wa o. A gbádùn gbádùn ara wa o.
Today, we celebrate a remarkable milestone, the 80th birthday of Sir Francis Foluso Olubamiji Aremu. A seven
Ladies and gentlemen, at this time we will now
into the family of James Aremu and Deborah Aremu in Ilesade, Ogbomoso, Oyo State.
Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀ ká wo Ìgbà àti ìṣe. Bàbá wa Folu Aremu at 80. Ladies and gentlemen, at this time, please we beckon that you fix your eyes on the screen in a well-curated, well-created, well put together documentary for our father, our leader,
I was born in
a gentleman of great repute, the icon, the legend, Sir Folu Aremu. Ẹ jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́tí, ẹ jẹ́ ká wo screen wa, ẹ jọ̀ọ́. Now on your screen.
Today, we celebrate a remarkable milestone, the 80th birthday of Sir Francis Folusho Olubamiji Aremu, born on July 7, 1944, towards the end of the Second World War, into the family of James Aremu and Deborah Anike Aremu in Ilesade, Ogbomoso, Oyo State.
I was born in the year 1944, towards the end of the Second World War, when there was scarcity of salt. Be that as it may, I was born precisely on Friday, the 7th of July, 1944.
Sir Folu Aremu was a bundle of joy coming into the family as the eighth child when his mother, Deborah Aremu, had reached menopause.
I took some extra months in the womb of my mother. And for one thing, my mother conceived me when she had already entered menopause for some years. It was a wonderful development. And they were not expecting a baby because they were thinking it was this thing which people didn't know much about at that time, called Iju, which is fibroid. And everybody was looking for means to get the Iju, which is a fibroid, out of my mother's womb. But God in His majesty was already working wonders, and I was just being kept in my mother's womb, waiting for the opportunity to come to the world as prescribed and authorized by God. Eventually, after some extra months, after 9 months, I came to the world. And because of my special arrival, unexpected arrival, wonderful arrival, I was given so many names. In actual fact, I was given 27 names. Out of those 27 names, some were given by men, women, various organizations. They were putting money down to now say, I will be part of this wonder. In fact, the imam of the community gave me Jima, which means Friday. And he was calling me that Jima until he died. So I was bearing Jima in his own domain for more than 40, 45 years. Such names were Adetunji, Aikoma, Aibinuoma, Irioluwade, and so on and so forth. My mother was really happy that what was originally meant to be a disease to be cured became the wonderful gift of God.
Sir Folu Aremu grew up in Ilesade, Ogbomoso, where he attended Methodist Primary School, Arowomole, and graduated in 1956.
I was born in a village called Ilesade, and the journey of my parents to that place was born out of evangelism. They, having taken part in the founding of the Methodist Church Okeoba Arowomole, a church that has now grown by leaps and bounds and is now a cathedral with so many circuits and so many churches. That particular church was under Oyo Circuit as a local church.
But God has really proved himself in what that particular diocese is today within the Methodist Conference area. My father brought the school, Methodist school, to Ilesade. I was already of age and already registered at Ogbomoso Methodist School. But my father was being troubled that how can your children be at Ogbomoso Methodist Primary School and you are now saying that we should go to a local Methodist church, a Methodist school, which you have brought to the village. So I had to now do a shuttle with my brother in between the two schools for the school to be properly registered as having sufficient population. This we did, and our initial teachers were S.O. Afolabi of Ile Akoko, and later on, Adesoye Adeleye, later on Adekola. And we proceeded from there, having given double promotion. We started back at Ogbomoso fully in 1952, and my teacher then was a man from Oyo, Mr. Ayinde. Things went on well. I was getting double promotion, and eventually I finished my primary school in 1956 at the Methodist Primary School, Arowomole, Ogbomoso.
He then attended Baptist Secondary Modern School, Ogbomoso, after which he became a pupil teacher.
My senior brother, late Pa Amos Ajibade Aremu, we were working hand in hand, and steadily we entered the Baptist Secondary Modern School together, the only modern school in Ogbomoso then, before the establishment of Anglican Modern School.
Upon completing his education at the local authority teacher training college, Iwo, a teacher encouraged him to apply to international correspondence colleges instead of returning for grade 2 teacher training.
There and then, the 3 years we spent there were wonderful years. We were properly tutored. The best that we did in numeracy was arithmetic. And from there, I graduated from the modern school and became a pupil teacher, untrained, but useful. So I was given appointment as a teacher. I went to Eseke Ololu. You had to trek about 12 miles from the main road to get there. And I was there for 1 year, collecting little money for me to be able to proceed to teacher training college. Not only did I work at Methodist School Eseke Ololu, from which you have to get there, you have to get to Baba Eko on the way to Igbeti. I came back near home subsequently, and I taught at Arowomole, Idi-Araba Methodist School. And from there, I went to the Teacher Training College, the LATTC, Iwo, Local Authority Teacher Training College, Iwo. These were the best that any poor person can get. If you are from poor parentage, you have to do instrumental education, primary school, modern school, teacher training college. But that did not reduce the impact of what God has already stored in my head. I must mention that my hands were best used for writing and for eating, and my legs for mobility. I did not know how to play football. I was not really strong in doing things that involved the usage of energy. But everything that God gave me was stored in my head. And from that, anything I see, anything I hear up to today, I cannot forget them, and my recall memory is very sharp. I thank God immensely for that. And for anything that I've achieved in life, God has already used my head to make them happen.
He worked hard academically and was admitted to the University of Ife, now Obafemi Awolowo University, in 1968.
Proceeding from there, And wonderfully enough, the teacher told me that this is not the brain that you have to carry to a return college, which was Grade 2 Teacher Training College. That don't waste your time to go to Grade 2 Teacher Training College. You have to now organize this brain, use it very well, and proceed to the university directly from this particular level. I told him how very wonderful and how very difficult I think it would be. Then he then introduced to me Wolsey Hall College, Bennett College, Rapid Resource College in UK. That's by education by correspondence. Well, I bought into it and I was encouraged. The only difficulty I had was that the course I wanted to go in for needed compulsorily at the University of Ife, mathematics. The best I did of mathematics was arithmetic. I was very good in it. Now, how do I now go? How do I proceed into algebra, trigonometry, and the geometry? I bought CV Durel, which were books 1 to 4, and I was able to cover all that was required to complete mathematical education. For my O level and A level, I did required subjects including mathematics, and I was admitted into the University of Ife in 1968. Some people I met there thought I escorted my senior brother or a friend, and they were asking me when I would likely go back after the escort business. I told them that I am a student. Then they were laughing. And they now said, which faculty? And I said, Faculty of Social Sciences. The Faculty of Social Sciences? Oh, no, you are not in university because you don't know what you are saying. How could you have been admitted to Faculty of Social Sciences? What about mathematics? I told them how I came about it, and that I came in flying colors with high grades. Then they thanked God for me. We started, and by the in the faculty, and proceeded until I completed in flying colors in 1971. By the grace of God, I was the best graduating student in economics at the University of Ife in 1971. University of Ife is now.
In 1971, he graduated as the best student in economics and was offered an employment as a junior research fellow at the Institute of Administration, part of the then University of Ife in Ibadan.
With the meal ticket that I got then.
Ladies and gentlemen, a round of applause for this man, Sir Folu Aremu at 80. Daddy ò kàn lọ school lásán. He graduated the best student in the entire Department of Economics at Obafemi Awolowo University. That's Oba one school, right? Do we have Great Ife in the house? Great Ife. Great Ife. Of the greatest Gbogbo. Of the greatest Gbagba. Of the greatest B. Ba. Bo. Gbogbi Ba. Ladies and gentlemen, there's only one OAU in the world. Thank you very much. Only one OAU. Ẹ ṣé púpọ̀. Your Excellencies, ladies and gentlemen, Daddy has lived for 80 years in his life. But I don't think he's done with life. Daddy bẹ́ẹ̀ ṣe ṣe 80, ẹ máa ṣe 85, ẹ yẹ ẹ ṣàmì. Ẹ ṣàmì, kí ló ṣe inú yóò dùn ni. Sir Folu Aremu, bẹ́ẹ̀ ṣe ṣe 80, ẹ máa ṣe 85. Ó yá, fine boy, ṣe máa ṣe 90. Fine boy, 95 ńkọ́? Sir Folu Aremu, 100 nǹkan, ṣó ń lọ? 100 náà ń lọ àbí? Ó ṣe bàbá mi. Ladies and gentlemen, Sir Folu Aremu, 105, ṣó ń lọ? Daddy, ó ń lọ. Hello. Daddy, hello, 105.
Màá lo 110.
Ladies and gentlemen, 110, ṣó ń lọ? A round of applause, ladies and gentlemen, for Sir Folu Aremu. Thank you so very much. Thank you. Your Excellencies, at this time, if a man has lived for 80 years of his life, it's good to see you, sir. If a man has lived for 80 years of his life, obviously there will be men and women that he has impacted over time. So at this time, we'll be giving the microphone to a few number of those persons that Daddy has known for a while from this particular room. And then, of course, we will dovetail to more from the video. Ẹ jọ̀ọ́, tọ̀wọ̀tọ̀wọ̀ ni mo fi pè Mr. Dejo Ajani, who is the former chairman of Wema Bank, to kindly please step forward for the testimonials, please. Mr. Dejo Ajani, a round of applause as he comes forward. He will be having a testimonial very shortly. He will speak briefly. Thank you very much, sir. Mr. Dejo Ajani will now say some words on behalf of him.
Of those days. So I went to him and I said, "Brother, ó dàbí pé àwọn ọ̀kájú lù mọ́ o. We needed some money." I thought he would just say, "No worry, and write your check." Then he sent me to somebody, one of his officers, and they gave me a list of those things I must satisfy before I was given money. But as a successful produce buyer, there is one important law you must know. We call it the law of see and buy. If you don't see, you don't buy. If you buy without seeing, you will lose money. As God will have it, we have that principle in our company that time. And that was how he was able to give us the assistance. So not only that we are brothers, not only we came from the same town, I want to say that he's somebody who does not compromise. He's a banker to the core. So even if you are his friend and you went to him to ask for something, you better make sure your papers are right. Otherwise, you will go away empty-handed. So I thank you again because that transaction was successful. I will not talk about the straw today. I already saw you, you hold the straw. Today is not the day to talk about straw. We will talk about those support who have given to us that has made us to be successful. Not only that, spiritually, Barrister Folu Aremu is a man of God. If you happen to have reason to discuss your problem with him, he has nothing to offer you apart from prayer. And God has endowed him with spiritual gift. So, ladies and gentlemen, if I went on, you will see that the story will be a very long one. So please permit me to hand over the microphone so that other people can give their testimony. Thank you. I wish you many happy returns of the day. Thank you and God bless you.
Thank you so very much, Mr. Ajani. Thank you very much for being an amazing. A round of applause for Mr. Ajani, please. Thank you very much, sir. He is the former chairman of one of the world's greatest financial institutions, the Wema Bank. Thank you. At this time, we will quickly listen to what Mommy has to say about their marriage and back-to-back testimonials from the screen. We'll cut the cake, we'll make a toast, and it will be dance, dance, and more dance. Thank you, Nigeria. Ẹ̀yin èèyàn, jọ̀ọ́, ẹ jẹ́ ká tẹ́tí sílẹ̀, ẹ jẹ́ ká máa wo fídíò yìí lọ.
Sir Folu Aremu married Lady Elizabeth Monilola Aremu, a princess from Mopelola dynasty in the Oyetunde family in Ejigbo, Osun State. Together, with a beautiful family blessed with 5 children, 4 boys and 1 girl. Sir Folu Aremu considered himself lucky to have been married to Lady Monilola Aremu for the past 48 years.
Now you will wonder, this man who is talking, how did he come about the marriage? And I love marriage. My parents were lovers of each other. James and Deborah. One will say Jane Abraham, the other one will say Deborah. What do you have there for me to eat? So I was looking for a day when I would be married.
I am Lady Elizabeth Monilola Aremu from the royal family at Ejigbo. My father was late Emmanuel Oyetunde Mopesola II, and my mother was Janet Apeke Oyetunde. All my education at Ejigbo.
Then before I married my wife, people were running after me, not necessarily because of being handsome. My handsomeness is in my head, in my brain. I was not really handsome, but ladies were running after me just to get this iconic sweet as a friend and as a husband.
So when I finished my college, I was posted to Ogbomoso. Little did I know that God was posting me there to meet my ordained husband. I was posted to secondary modern school together with my father-in-law, late Babade Aremu, was there, Mr. Agbade, Jem, and other teachers were together, and about 6 ladies fresh from the college were together there.
But I took 2 or 3 of them home, and because I have respect for my mother, and between you and I, whatever she said in my life, a great percentage of them were the things that I followed. So my mother will now say, ah, hey, Folu, ìyàwó mi kọ́ lélẹ̀ o, ètò mú wáyé ìyàwó mi kọ́ yìí o, àwọn oníkóńgà lélẹ̀ yìí o, tí wọ́n tẹ́ bàtà kókó, ah, áńgẹ́lì òyìnbó lélẹ̀ yìí o, ah, okay. She will give them some money and they will come back to this. Later on, God was preparing Monilola Aremu, a small girl from the dynasty of Mopesola in Ejigbo. She's a princess, and we didn't cross each other's path until 1975.
I didn't know that Daddy Aremu, that is the brother of my husband, was watching all the ladies. So it was the person who told my husband that when my husband came from Lagos for leave, annual leave, and he said, I've seen one lady from Ejigbo. Maybe if you introduce this one to Mama, Mama will accept it from you.
When she came to teach at Ogbomoso, and my senior brother, my look-alike, just told me that, if you want to satisfy our mother, there's a lady that you can marry because it's within our environment here, it's not a Konga type, and it's not from Oyinbo, and so on and so forth.
So my husband talked to me, To me. So when I agreed finally, but before, you know, you normally say, "Ah, let me think about it, I will give you answer later." So when I finally agreed, he took me to my mother-in-law.
So, by the grace of God, by interaction, I came in contact with Monilola Oyenike Asoke Aremu, the daughter of Oyetunde, the Obisola family, and we started from there. That was God-given woman.
The day my mother-in-law saw me, then he said, "Hey, ọ̀sẹ̀ mú obìnrin tèmi lénìí, ìyàwó tèmi lélẹ̀." So my mother-in-law hugged me and she was very, very happy. "I thank you for this, Mama, for accepting me." So we got married 1976. I want to tell you something that happened. The first day my husband took me to Lagos, there was a lady, that is the daughter of his brother, Sisi Abi. I saw her in the kitchen, saw the bag in the kitchen. Ah, when I got there, I said, "Hey, I be this one and married." So I reversed back. So that I summoned courage. So I entered the kitchen again. So when Sisi Abi saw me, ah, say, he knelt down. Ah, say, "This could not be a wife." So that this could not be a wife. I was happy.
A virtuous woman who actually satisfies all the requirements that is in book of Proverbs. I am a lucky man, and the luck actually aided what God gave to me by way of good brain. She gave me conducive environment to use the brain, gave me good children, gave me peace of mind, and sincerely, God completed his job by our association.
My husband is very, very loving, kind, supportive, very, very good man. He's taking good care of me, my children. He loved me so much. Even people who are very close to us can testify to this.
Then, our good children, 4 boys and one girl, they came out of this woman, and those are the only children I have.
Hi, Dad. On this day, when we're celebrating your magnificent 80th birthday, as your son, I wanted to send you a very heartfelt message.
A happy 80th birthday to you, Dad. We're so thankful to God for this day as we reflect on and celebrate the last 3 decades of your very rich life.
Hello, Daddy. This is a special birthday message from your middle child, Dotun.
Hello, everyone. This is Dr. Kikelomo Aremu. I'm Sir Folu Aremu's only daughter. Hi, Dad.
Hi, Dad. Hi, everyone. For everyone who doesn't know, I'm Folu Aremu Jr. I'm guessing that by the time you probably see this video, we are all celebrating Sir Folu Aremu's 80th birthday. If you want to find me, I'll probably be on the dance floor warming up his grand appearance.
There was something my husband did which surprised me. One of my children had problem with.
Ladies and gentlemen, there is a special, special rendition, a special presentation of this absolutely amazing princess, the wife of Daddy, that will be happening on the screen very shortly. Please watch this with all joy, because love is beautiful when you age together, like the Aremus have been at this time. And what a day to be alive. So ladies and gentlemen, please make sure you watch this. If you want to do all, you can go ahead. If you want tissue, we'll supply you tissue if you want to cry. It's not a problem. It's a good tears, by the way. Yes, and of course there will be a full Video of this particular production. It is live on YouTube, and there's a link for it to happen very shortly. Guys, are we ready? This will be the special rendition, a special video from the love of Sir Folu Aremu's life till eternity. This woman who was recently 70 years old in this same hall, absolutely 17 years old, but 70 by age calendar.
I believe for maybe my extended family, my immediate family, and my family. So my own speech, just to pray for him that as we are celebrating 80, we celebrate 90, 100.